Ǹjẹ́ ẹ ti gbọ́ o, àbẹ́yìn ò tí ì gbọ́? Kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ìlú àkọ́kọ́ till the first. Bàbá ti sọ̀rọ̀, ó ti ṣe ìkìlọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá àti gbogbo ọmọ àgbáyé pé ó ti tó gẹ́ o, ó ti tó gẹ́ báyìí. Bí ẹnikẹ́ni bó bá sọ ìsọkúsọ lórí ọ̀rọ̀ òun tàbí tí wọ́n sọ nǹkan tí ò tẹ́ òun lọ́rùn, ó ṣeé ṣe báyìí o kí wọ́n fojú balẹ̀ ẹjọ́ kan lè ṣẹ̀wọ̀n. Pàápàá ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, tí wọ́n máa ń pè òun ní àmúgbó. Kábíyèsí jẹ́ kó dìímọ̀ pé ẹnikẹ́ni tó bá tó lọ sọ irú ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ nípa òun yóò fojú balẹ̀ ẹjọ́, òun yóò sì rí i dájú pé ó ṣẹ̀wọ̀n, nítorí pé ẹni bẹ́ẹ̀ yóò lọ mú tó bá ti rí i tóun ti ń fa igbó tàbí tóun hùwàkiwà, onítọ̀hún yóò lọ mú un jáde. Kì í ṣe ìròyìn mọ́ pé láti ọdún díẹ̀ sẹ́yìn ni àwọn kan náà ti máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí nípa kábíyèsí, tí wọn yóò máa pe kábíyèsí ní àmúgbó, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn tó máa ń sọ eléyìí ní àwọn oníṣẹ̀ṣe, nítorí pé kábíyèsí máa ń gbógun ti àwọn oníṣẹ̀ṣe, tó máa ń takò àwọn oníṣẹ̀ṣe, tó sì máa ń fi gbogbo ìgbà yẹ̀yẹ́ wọn. Eléyìí ló sì jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe káwọn náà máa wá ọ̀rọ̀ àti àbùkù tí wọn yóò fi yẹ̀yẹ́ Olúwo, tó sì jẹ́ pé lára nǹkan tí wọ́n fi máa ń bù ní ká máa pe kábíyèsí ní àmúgbó. Bó tilẹ̀ jẹ́ pé láti ọdún díẹ̀ sẹ́yìn tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá àti ọ̀rọ̀ àbùkù yìí nípa kábíyèsí, kábíyèsí ò kí ń sọ̀rọ̀, kí ó dákẹ́, kò sì gbé ìgbésẹ̀ lórí wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ báwọn àgbà ṣe wípé bí a bá tún ti ewúrẹ́ kéèyàn sún nǹkan ògiri, ó di dandan kó yí ojú padà síyàn o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ ọba Olúwo, ìyún tẹ́lù àkọ́kọ́, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀rí báyìí ò, nítorí pé wọ́n ti sún kábíyèsí kan ògiri báyìí, kábíyèsí ti yíjú padà. Ó ti jẹ́ kó di mọ̀ pé àsìkò ìdákẹ́jẹ́ ó ti kọjá báyìí o, àsìkò tóun yóò máa wò wọ́n níran ó ti lọ báyìí, tó sì jẹ́ kó di mọ̀ pé àsìkò ìgbésẹ̀ ìlókù tí a wà lásìkò yìí. Nínú fọ́nrán kan tó ti gba orí ẹ̀rọ ayélujára ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti ṣalábàápàdé ọ̀rọ̀ kábíyèsí yìí. Òde kan níta gbangba ni wọ́n wà tí kábíyèsí ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ibẹ̀ ni kábíyèsí ti jẹ́ kó di mọ̀ pé etí òun òkúkú di, òun náà gbọ́ bí wọ́n ṣe ń pè òun lámúgbó. Kábíyèsí wa jẹ́ kó di mọ̀ pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá tó pè òun lámúgbó báyìí níbikíbi lórí ẹ̀rọ ayélujára ní tàbí ibikíbi, ó lóun ò ní dákẹ́, òun ní wò wọ́n níran mọ́ o. Ó lóun yóò gbé ìgbésẹ̀ lórí wọn, òun ò rí pé wọ́n gbé, òun yóò sì rán wọn lẹ́wọ̀n. Kábíyèsí ní bóun ò bá tí ì fi èèyàn kan bí méjì jófin, àwọn yòókù ò ní dákẹ́. Ó ní bí wọ́n bá gbé wọn, ó lélẹ́yìí ò ń ṣe ọ̀rọ̀ pé èèyàn lọ́wọ́ agbára. Ó ní ẹni bẹ́ẹ̀ yóò lọ mú ẹ̀rí àrídájú wá ibi tó ń bá ti mú gbó, ibi tó bá ti róhun tó ń fagbó. Onígbà náà ìní ọ̀rọ̀ tó bù ṣe. Kábíyèsí wa pa àrọwà sí àwọn bàbá bàbá tó wà ní ìjókòó. Ó tiẹ̀ tún dárúkọ ẹnìkan pé òun mọ̀ pé bóyá òun bá ti ń gbé àwọn èèyàn, ó ṣeé ṣe kán máa wá bárù àwọn bàbá bẹ́ẹ̀ pé ká bóun bẹ̀ òun, nítorí wọ́n mọ̀ pé òun máa ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ṣùgbọ́n ó ní káwọn bàbá náà má wàá bẹ̀bẹ̀ o, nítorí pé òun ò ní gbọ́. Ìbanilórúkọ jẹ́ náà ti tó gẹ́, òun sì fẹ́ fi wọ́n jófin lọ́dún yìí.